Tí ó ń gba ìgboro báyìí ó ní bí wọ́n ṣe ní àwọn aláyélúwà, ìyẹn àwọn kábíyèsí ní agbègbè Yewa ní ìpínlẹ̀ Ògùn, bí wọ́n ṣe ní wọ́n gba owó, wọ́n yẹ̀yẹ́ owó, wọ́n sì kọ owó tí gbajúgbajà olóṣèlú ìpínlẹ̀ Ògùn ni tí ó ti ń díje du ipò gómìnà ìpínlẹ̀ Ògùn látọdún díẹ̀ sẹ́yìn, tó sì tún fẹ́ díje du ipò náà lọ́dún tó ń bọ̀, ìyẹn Ọ̀nàrẹ́bù Ọ̀làdìpúpọ̀ Adébútú, ẹni tí gbogbo ayé mọ̀ sí ọmọ bàbá Ìjẹ̀bú. Wọ́n ní wọ́n yẹ̀yẹ́ Ládé Adébútú tí ìnagijẹ tó ń jẹ́ Ládò nítorí owó tí wọ́n ló fẹ́ gbé fún àwọn ọba náà láti ṣàtìlẹ́yìn fún lásìkò ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ògùn ọdún tí ó ń bọ̀. Ẹ rántí wípé láti nǹkan bí ọdún 2019 ó ní Ọ̀nàrẹ́bù Ládé Adébútú ló ti ń díje du ipò gómìnà ìpínlẹ̀ Ògùn, tó sì jẹ́ pé òun àti gómìnà Dàpọ̀ Abíọ́dún wọ́n jọ figagbága lásìkò ètò ìdìbò gómìnà ọdún 2019. Nígbà tó sì tó dọdún 2023, níṣẹ́ ni Ládé Adébútú ó tún gba tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, láti díje du ipò gómìnà ní ìpínlẹ̀ Ògùn, èyí tí ò tó bọ́ sí kó tó wá di wípé ó tún gba tíkẹ́ẹ̀tì láti díje du ipò gómìnà lọ́dún tó ń bọ̀, tọ́pọ̀ àwọn èèyàn tó sì ti ń sọ wípé níṣe ó ní Ládé Adébútú ńṣe ni ó fẹ́ rí ọdún tó ń bọ̀ gẹ́gẹ́ bí èyí tí ó lo gbogbo agbára ẹ̀ láti di gómìnà, nítorí pé lẹ́yìn tí ọdún tó ń bọ̀ yóò nira láti di gómìnà. Ṣá o, ẹni tó jẹ́ alátakò Ládé Adébútú ó ní olùdíje fún ipò gómìnà ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ti ìpínlẹ̀ Ògùn, Sẹ́nitọ̀ Adéọlá Ọlámilẹ́kan Solomon, ẹni tí àwọn èèyàn mọ̀ sí Yáyì, tó sì jẹ́ pé níṣe ìní ọ̀rọ̀ ọ̀hún ni ló ti di ìjà àgbà méjì, nítorí a rí àwọn olólùfẹ́ Yáyì kan tí wọ́n ti ń ṣe ìpolongo òbò wípé báwo ni gómìnà Dàpọ̀ Abíọ́dún tó jẹ́ pé ìlú kan náà nínú àti Ládé Adébútú, ìyẹn Ìpẹ́rù Rẹ́mọ, báwo ni yóò ṣe parí ìjọba ọdún 8 tó tún wá jẹ́ pé ọmọ Ìpẹ́rù Rẹ́mọ àti ọmọ agbègbè míì kan náà òní yóò di gómìnà, tó sì ń tako Ládé Adébútú. Ṣùgbọ́n ní táwọn Ládé Adébútú fi ń tako Yáyì ni pé àtọ̀húnrèwá ni wọ́n ní kì í ṣe ọmọ ìpínlẹ̀ Ògùn, wọ́n náà kàn ń parọ́ pọ̀ mọ́ Ìlàró ni, kì í ṣe ọmọ ìlú Ìlàró, tó ì jẹ́ pé gbogbo ọ̀rọ̀ yìí ó ní ó máa ń dá wàhálà lẹ̀. Ṣàwọn lọ́jọ́rùú tí ṣe wẹ́ẹ̀dì ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, ó ní àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba ti agbègbè Yewa ni wọ́n gbàlejò Ládé Adébútú nígbà tó lọ polongo ìbò ní ibẹ̀ láti béèrè fún ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àwọn aráàlú. Bẹ́ẹ̀ ni wọ́n ní nígbà tí Ládé Adébútú tó fẹ́ fẹ̀mí ìmoore hàn sáwọn ọba náà tó fẹ́ fún wọn lówó, níṣẹ́ náà yarí pé ẹ̀yìn ọmọ àwọn Yáyì làwọn wà, àti pé àsìkò ti tó kí agbègbè ìwọ̀ oòrùn Ògùn West kí àwọn náà káwọn ní gómìnà, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí làwọn ọmọlẹ́yìn Yáyì gbé kiri pé àwọn ọba Yewa àwọn yẹ̀yẹ́ Ládé Adébútú, ṣùgbọ́n tí Ládé ò tí ì sọ̀rọ̀ lórí ẹ̀ dàsìkò tá a ṣàkójọpọ̀ ìròyìn yìí.